Thank you for your resilience and I mean for giving this matter the needed coverage it deserves. Thank you.
Oh, cool. Oòduà ni wá tọkàntọkàn.
Wait, you come decide first. Hold on.
Sorry.
Camera dey cover everything.
You no write my name. You no write my name. You don't write my name. Can you imagine? And he wrote his name.
Later they come.
My name.
Yeah, write your name.
Where?
Sorry.
If I slap you, you come late.
Ṣé wọ́n rówó oúnjẹ ní àwọn
If I
Samuel,
Are we live?
We are live now.
Yes, sir.
So the people wey the useless SSS arrest for Chief Sunday Igboho, they just released them, some part of them now.
Lawless.
And so that's what we are doing, we're trying to address. Gentlemen, hey, sometimes today, just settle me.
We are waiting for you.
So today, you particularly, you have to settle me. Please, I'll be paying my debt very soon.
Sorry.
Hopefully tomorrow. God bless you. Because there's emotional distress. Yeah, all right. So, Brother Sunday, mo ṣe tán ìlú kó yòókù fún Brother Sunday o. Kẹ́ ẹ lọ ṣàkáǹtì ní ilé.
Ẹ ṣé gan ẹ̀gbọ́n.
Yeah.
Thanks so much.
Yeah, brother. Hey, look, I didn't say, sorry, I didn't mention something to you people.
Okay.
The people that SSS claimed that they killed in gun duel, those people were actually hiding in bathroom.
Yes.
Hiding in bathroom, trying to prevent themselves from it. Was actual because SSS got into the room, any room they get into, they just start spraying the bullets, start shooting. So these people, those people were like harmless. They were hiding. They were in the dark. As a matter of fact, one of the persons killed was killed because he's blind. He couldn't see. You know? Two persons. One was blind. He couldn't see very well.
Dírẹ́fà ìlélẹ̀.
Driver àwọn tí wọ́n pa ẹ ló fi lọ inú bẹ́ẹ̀ lọ́lọ́ sápamọ́ ni wọ́n ti pa wọ́n.
Driver fine Driver fine tó gbà fine wà lélẹ̀.
Driver fine lélẹ̀. One of them was in the bathroom.
Ah, okay.
Ibẹ̀ ló sá pamọ́ sí. Tọ́ǹtì ọkàn wọlé ọ́n, is anybody there? Wọ́n kàn spray ìbọn. Then the second one is even blind. Kò rí náà kàn rìn sí wọn lọ́wọ́.
What a shame. Do you know their whereabouts? Do you know the whereabouts of their bodies?
I produce them.
You want?
Hello? Please, sir. Please, I need something. I want to get
What a
this one.
Voila.
Not that one.
So I saw that he now putting his hand there. He now can say that confirm that he saw something like that.
They have more options than
Trust me. I just under small pressure.
Can say that he saw something like that.
Yeah, Mumbo.
He was the one who lived with them.
Because I want to be sure that they are
No. Be rest assured now, you know. Yeah. Eh?
But
Ah, this is a full house, so come ready again. How now? Ah.
Everybody's getting tired. Of course, everybody's getting tired of the Buhari regime. It's run out of luck, you know. This Fela Kuti, I'll be there, Buhari day. Na crazy man be that. Congrats, man. We need the rest floor, man.
You are coming back. You guys
No.
No,
So tẹ bá ti wẹ̀ tẹ ṣe tán, à á kó yín pọ̀ pẹ̀lú àwọn èèyàn wọn. Wọ́n wà lé, wọ́n wà lọ́dọ̀ mi náà wà. Yeah, see.
Yes.
How far? That's everybody here. Bàbá salute sir. Ẹ kú iṣẹ́ o.
Ọ̀gá mi. Màá pè yín padà.
Bàbá, ẹ tẹ pè mí láti gbà yẹn.
Ẹ̀wọ̀n kó wọn kó pè yín. Ó dàbí ìjọ yẹn lẹ́yìn pè yín padà, ó dàbí ìjọ yẹn ṣe.
Ok, mo ní nọ́mbà ẹ̀ sí àwọn aráàlú ti dìde.
Ọláyẹmí àti ọ̀gá.
Yeah, sure.
Mo fẹ́ sẹ̀lẹ̀ sí pàbó. Àlàyé rẹ̀ kò sọ.
Ẹ tẹ̀ kọ́ owó oúnjẹ fún wọn náà.
Wọ́n ti lọ bá.
Ta lélẹ̀?
Irọ́ o.
Ẹ máa ń bọ̀ yìí.
Bá mi ya píkṣọ̀ mo ní wọ́n kọ́ ya píkṣọ̀.
Mr. Jide, these days you dey come late to every event. What's the problem now? That day you no even show up at all now.
Ó yá yá sọ.
Okay. Yeah, but no be you be secretary of Abuja here. Serious, serious.
Ó yá yá.
Dayọ̀ mo ti yà á.
Ìpínlẹ̀ ẹ̀ jáde. Ó yà wọ́n owó bẹ́ẹ̀. Mo fẹ́ sẹ̀lẹ̀ sí pàbó.
Ọ̀yà ìyá mi àti wọn náà.
Ìgbẹ́ lójú máa tì.
Ọjọ́.
Ojú tí ẹ ti gbẹ́ already.
Nice one. Ẹ jẹ́ ìfọlá kẹ́ ẹ bá wọn sọ.
Go inside. Àwọn sọ fún wọn pé òkú lómi àti wọn ṣe ọ̀pọ̀ láláyé. Ó ní ogún ọdún láyé wọn ṣe ọ̀pọ̀.
Àti wọ́n lọ bá lè pẹ̀lú lónìí.
Ọlọ́run ọba wa.
You have to go now.
Èmi ò ní pa yín o.
The only thing is that wọ́n bá ti fẹ́ lọ, you have to be like giving it publicity.
Yes.
Wọ́n lè dá wọn lóhùn.
Ó lè yá lọ́nà.
No.
Àwọn pípọ̀ yẹn yà wèrè gan o.
Young people that don't know.
Wọ́n lè attack wa ẹgbọ́n bẹ́ẹ̀. Wọ́n sí live, wọ́n sí live. Live. Ẹ ìyá tó ẹ jẹ́ ká jẹ ẹjọ́.
Ó yá fi wọ́n lẹ̀ fún leave them.
Ẹ jẹ́ ká jẹ ẹjọ́ ẹjọ́. Ẹjọ́ ẹ jẹ́ ká jẹun jọ.
What has been accompanying judiciary? That day we wait, wait for her.
Mo sọ pé mo ní ìwọ tó gbé lítẹ̀ mo ní mo lè san salary ẹ̀ fún díẹ̀.
This is the leader of the cartel. I know her. She's the leader of the cartel. Barrister, this is the leader of the judicial correspondent cartel. He's running a cartel.
Today now I refuse to settle them. They are the one that
I don't know that because they bring
Kò sẹ́ni kankan bẹ́ẹ̀, wọ́n wà lọ bí wọ́n wà lọ bí ibẹ̀ yẹn silence mẹ́ta ló wà níbẹ̀.
Buhari lawyer, why did you come to the defense of Nigeria?
Ayọ̀ àdúrà ti gbà.
One of my colleagues wey be APC lawyer.
E dey for here.
No, you know they call you wetin concern am. Let no use Sunday. This thing.
You know APC no get judge.
I tell call your make sense gan.
They go leave am.
Ẹ láìkẹ́.
Àwọn ọ̀rọ̀ kóòtù yẹn àfẹ́ kọ́. Ọlọ́run pé ká má kọ́ o, àbájú ẹ̀ lọ́sáré. Àbájú ẹ̀.
Don't worry. Cut am off.
Ẹ wo eléta kọ́.
Me, I don't You are my record.
Now it's for long life.
I'm 20.